Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé ìgbà mìíràn wà tí Bíbélì lo ọ̀nà mìíràn láti tọ́ka sí àwọn áńgẹ́lì. Ìgbà mìíràn wà tó jẹ́ pé Bíbélì lè máa sọ wípé áńgẹ́lì ni ẹni báyìí báyìí báyìí, ṣùgbọ́n tó jẹ́ wípé nígbà tá a bá kà dáadáa, tá a bá wo nǹkan tí àwọn nǹkan tí Bíbélì tún sọ yí àwọn nǹkan yẹn ká rí i pé áńgẹ́lì ni Bíbélì ń tọ́ka sí. A ti rí àpẹẹrẹ kan nígbà tá a ka ìwé Genesis orí 18, orí 18, tí Bíbélì sọ pé ó ní kí àwọn ọkùnrin mẹ́ta, àti rí àwọn ọkùnrin yẹn, áńgẹ́lì ni wọ́n, wọn ò ń ṣènìyàn, áńgẹ́lì ni wọ́n. Ìyẹn ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé áńgẹ́lì lè farahàn bí ènìyàn nígbà míì ní nǹkan tí a tún rí kọ́ńbẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹ má ti jẹ́ kí a mú yẹn dání nísìnyí torí pé àlàyé sì wà tá a ṣe lórí yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní báyìí òun ni wípé oríṣiríṣi ọ̀nà ni áńgẹ́lì fi lè farahàn gẹ́gẹ́ bí Bíbélì ti kọ́ wa. Ẹ jẹ́ á wo àwọn àpẹẹrẹ ibi tí àwọn áńgẹ́lì ti farahàn tó sì jẹ́ wípé a sọ pé áńgẹ́lì ni wọ́n, tó yẹ pé wọ́n farahàn bóyá bí ìkùukù ni o tá à ń pè ní cloud nínú èdè Gẹ̀ẹ́sì tàbí bí iná nígbà míì. Ẹ jẹ́ á wo ìwé Exodus, ẹ jẹ́ á lọ sí ìwé Exodus, ìwé Exodus orí 13 yẹn ní orí 13, Exodus orí 13, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 21 yẹn ní ẹsẹ̀ 21, Exodus orí 13 ẹsẹ̀ 21 àti 22. Ó ní pé Olúwa sì ń lọ níwájú wọn nínú ọ̀wọ́n àwọsánmọ̀ lé ọ̀sán láti máa ṣe amọ̀nà fún wọn, àti lé òru lé ọ̀wọ́n iná láti fi ìmọ́lẹ̀ fún wọn, láti máa rìn lé ọ̀sán àti lé òru. Ọ̀wọ́n àwọsánmọ̀ náà kò kúrò lé ọ̀sán tàbí ọ̀wọ́n iná ní òru níwájú àwọn ènìyàn. Áńgẹ́lì ní Bíbélì ń sọ yẹn, kò ń ṣe pé Ọlọ́run ló ń farahàn, pé ìfarahàn Ọlọ́run, áńgẹ́lì ni. Nítorí pé nígbà míì wà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú àkọsílẹ̀ Mósè, ara bí Mósè ṣe máa ń kọ nǹkan ó ní pé ó máa ń lo nǹkan kan láti rọ́pò nǹkan míì nínú gbogbo àkọsílẹ̀ rẹ̀ láti lè rí yẹn láti Genesis títí dé ìwé Deuteronomy. Ìgbà míì wà tó yẹ pé ọ̀tọ̀ ní nǹkan tí ó ní lọ́kàn, ṣùgbọ́n yóò lo nǹkan tó jẹ́ pé ó lè ṣàlàyé nǹkan yẹn láti fi ṣàpèjúwe rẹ̀. Fún àpẹẹrẹ ní ìsìngbà tó sọ pé Olúwa ń farahàn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ó yẹ pé Mósè sọ pé Olúwa, tó yẹ pé kò ń ṣe Olúwa, tó yẹ pé áńgẹ́lì ni. Ẹ jẹ́ á fi àpẹẹrẹ hàn yín. Ẹ jẹ́ á lọ sí inú ìwé Genesis. Ṣe é pé Mósè náà ló kọ Genesis, Genesis orí 18, orí 18, láti ẹsẹ̀ kìíní àti kà lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹ jẹ́ á ṣàpèjú, ẹ jẹ́ á ṣàpẹẹrẹ nǹkan kan láti ibẹ̀. Ó sọ pé ìyẹn ní orí 18, orí 18 láti ẹsẹ̀ kìíní. Ó ní pé Olúwa sì farahàn ní igbó Mamre, òun sì jókòó lé ẹnu ọ̀nà àgọ́ ní ìmòru ọjọ́. Kí ni ó sọ o? Ẹ ṣàkíyèsí nǹkan tó sọ. Ó sọ pé Olúwa farahàn. Olúwa, ta ló farahàn? Ó sọ pé Olúwa farahàn, ṣùgbọ́n sí Olúwa ni? Sí Ọlọ́run ló farahàn? Rárá. Nítorí náà ó máa ń lo ọ̀rọ̀ yẹn ńgbà míì. Ó lè sọ pé Olúwa farahàn èèyàn kan tàbí Ọlọ́run farahàn èèyàn kan, ìyẹn ò sọ pé Ọlọ́run ni. Ó jẹ́ pé ẹni tọ́lọ́run rán ni. Ní báyìí a rí i pé àwọn tọ́lọ́run rán ló ń sọ. Báwo lolúwa ṣe farahàn? Ó sọ ní bẹ́ẹ̀ ní ẹsẹ̀ kejì, ó ní pé ó sì gbé ojú rẹ̀ sókè, ó wò ó, sì kíyèsí ọkùnrin mẹ́ta dúró lé ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀. Bólúwa ṣe farahàn nìyẹn o, bólúwa ṣe farahàn nìyẹn. Nítorí náà nígbà tí ó ń sọ nípa tó ń sọ nípa àwọsánmọ̀ bíi ìkùukù tàbí bíi iná tó ń sọ wípé ó tẹ̀lé àwọn ọmọ Ísírẹ́lì, ìyẹn ó ń sọ nípa àwọn áńgẹ́lì ni, àwọn áńgẹ́lì ló ń tọ́ka sí. Ẹ já padà sí ìwé Ẹ́kísódù yẹn, ìwé Ẹ́kísódù, ká wá lọ ka orí 24, ìyẹn ní orí 24, Ẹ́kísódù orí 24. Ẹ já ka ẹsẹ̀ 15, ìyẹn ní ẹsẹ̀ 15. Ó ní Mósè sì gòkè lọ sórí òkè náà, àwọsánmọ̀ sì bo òkè náà mọ́lẹ̀, ògo Olúwa sì sọ̀kalẹ̀ sórí òkè Sinai, àwọsánmọ̀ náà sì bò ó mọ́lẹ̀ ní ijọ́ 6. Ní ijọ́ keje ó ké sí Mósè láti àárín àwọsánmọ̀ wá. Ìwò ògo Olúwa dàbí iná ajónirun lí orí òkè náà lí ojú àwọn ọmọ Ísírẹ́lì. Mósè sì lọ sáàrin àwọsánmọ̀ náà, ó sì gun orí òkè náà. Mósè sì wà lí orí òkè lí 40 ọ̀sán àti 40 òru. Ṣe rí àwọsánmọ̀ tó bo òkè yẹn mọ́lẹ̀ tó dàbí iná ajónirun yẹn, áńgẹ́lì ni. Nítorí pé ìgbà tá à ń sọ yìí, ìgbà yẹn ni a fún Mósè lé òfin. Nígbà táwọn àpọ́stélì Kristi gẹ́gẹ́ bí Pọ́ọ̀lù àti Stefanu náà, nígbà tí wọ́n ó sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀, kí ni wọ́n sọ? Wọ́n sọ wípé áńgẹ́lì ló farahàn Mósè. Nǹkan tí wọ́n sọ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 7, tá a bá ka ẹsẹ̀ 53, yẹn ní ẹsẹ̀ 53, a ó rí i pé níbẹ̀ Stefanu ó mẹ́nu bà wípé wọ́n gba òfin nípasẹ̀ ìlànà àwọn áńgẹ́lì. Ó mẹ́nu bà ńbẹ̀. Nínú ìwé Galatia orí 3 náà, Paul náà mẹ́nu bà nígbà tó ń sọ̀rọ̀ fún àwọn ará Galatia wípé nípasẹ̀ àwọn áńgẹ́lì ó ní àfifúnni ní òfin. Nítorí náà ìfarahàn tó ṣẹlẹ̀ ní orí òkè Sinai yẹn kò ń ṣe ìfarahàn wípé bí Olúwa ṣe rí nìyẹn, áńgẹ́lì ni, áńgẹ́lì ni. Ẹ jẹ́ ká tún sọ nǹkan mìíràn nípa àwọn áńgẹ́lì. Nǹkan mìíràn tá a tún fẹ́ sọ fún wa nípa àwọn áńgẹ́lì ni pé wọn kò rí bákan náà ní ti agbára. Ìyẹn ni pé wọ́n yàtọ̀ ní ti agbára, wọ́n lágbára jura wọn lọ, wọn ò ń ṣe bákan náà. Ẹ jẹ́ á ka ìwé Dáníẹ́lì, ìwé Dáníẹ́lì, Dáníẹ́lì. Ẹ jẹ́ á lọ sí Dáníẹ́lì, Dáníẹ́lì orí 10, Dáníẹ́lì orí 10, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 13. Dáníẹ́lì orí 10 ẹsẹ̀ 13. Ó ní ṣùgbọ́n balógun ìjọba Páṣíà àní dè mí lé ọ̀nà lé ọjọ́ 21, ṣùgbọ́n wò ó, Míkẹ́lì ọ̀kan nínú àwọn olórí balógun wá láti ràn mí lọ́wọ́, èmi sì di ipò mi mú lọ́dọ̀ àwọn ọba Páṣíà. A ó rí i pé ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn áńgẹ́lì ni. Nípasẹ̀ áńgẹ́lì ni a fi fún Dáníẹ́lì ní ìdáhùn. Ó ní ṣùgbọ́n Míkẹ́lì ẹni tó jẹ́ áńgẹ́lì náà, tó ṣùgbọ́n áńgẹ́lì tó yẹ pé ipò rẹ̀ tàbí agbára rẹ̀ tó ju tiẹ̀ lọ, ó wá láti wá ṣe kíni, láti wá ràn án lọ́wọ́. Nítorí náà kò ń ṣe agbára kan náà ní gbogbo áńgẹ́lì ni. Ẹ já wo ìwé orin Dáfídì náà. Dáfídì náà jẹ́ ká mọ̀ wípé àwọn áńgẹ́lì wọ́n ní agbára tó tayọ, ìyẹn ni pé tó tayọ ara wọn. Ìwé orin Dáfídì orí 193, orí 103, orí 103, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 20, ẹsẹ̀ 20. Ó sọ wípé ẹ fi ìbùkún fún Olúwa ẹ̀yin áńgẹ́lì rẹ̀ tí ó pọ̀ ní ipá, tí ń ṣe òfin rẹ̀, tí ń fetí sí ohùn ọ̀rọ̀ rẹ̀. Tí ó pọ̀ ní ipá yẹn ó túmọ̀ sí tí ó tayọ ní ipá. Nínú èdè Gẹ̀ẹ́sì ó sọ pé that excels in strength. Nítorí náà nípa agbára wọn lágbára jura wọn lọ. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àwọn kan wà nínú wọn tó yẹ pé Bíbélì pè ní áńgẹ́lì tó lọ́lá jùlọ, ìyẹn bí nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní archangel. Archangel ó wà láàrin wọn. Nítorí náà kò ń ṣe ipò kan náà tàbí ìpele kan náà ní gbogbo áńgẹ́lì wà gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi hàn wá. A tún sọ fún wa wípé nǹkan tó a tún lè sọ fún wa nípa àwọn áńgẹ́lì ni pé ọ̀kan nínú iṣẹ́ tí àwọn áńgẹ́lì máa ń ṣe ni pé wọ́n máa ń ṣe ìdáàbòbò. Ẹ jẹ́ á sì wà ní orin Dáfídì yẹn. Orin Dáfídì, ẹ jẹ́ á lọ sí orin Dáfídì orí 91, ìyẹn ní orí 91, orí 91. Ẹ jẹ́ á lọ sí orí 91 káka ẹsẹ̀ 11, ẹsẹ̀ 11. Ó sọ pé nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ̀ láti pa ọ́ mọ́ lé ọ̀nà rẹ̀ gbogbo. Nítorí náà ìdáàbòbò, ìpamọ́ ó wà lára nǹkan tí àwọn áńgẹ́lì tí wọ́n máa ń ṣe. Ẹ já wo Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 12 tí à ń ṣàlàyé gangan yìí tó jẹ́ ibi kíkà wa gangan. Ìṣe àwọn Àpọ́stélì orí 12, ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 11. Ó ní pé nígbà tí ojú Pétérù sì wálẹ̀, ó ní nígbà yìí ni mo tó mọ̀ ní tòótọ́ pé Olúwa rán áńgẹ́lì rẹ̀, ó sì gbà mí lé ọwọ́ Hẹ́rọ́dù àti gbogbo ìrètí àwọn ènìyàn Júù. Nítorí náà a ó rí i pé nípa áńgẹ́lì ni Pétérù ló fi gba ìtúsílẹ̀. Nítorí náà ìdáàbòbò tàbí ìtúsílẹ̀ ó wà lára iṣẹ́ tí àwọn áńgẹ́lì máa ń ṣe. A sọ wípé àwọn náà lágbára láti yan nǹkan tó bá wà lọ́kàn wọn gbà mí. Nítorí pé a kì í sábà sọ yẹn nípa àwọn áńgẹ́lì wípé áńgẹ́lì lè yàn. Ẹ má gbàgbé wípé Sátánì àti àwọn ẹ̀mí búburú rẹ̀, a ó sọ̀rọ̀ nípa wọn díẹ̀ ká tó parí ẹ̀kọ́ yìí. Ẹ má gbàgbé pé áńgẹ́lì làwọn náà tẹ́lẹ̀. Nítorí náà wọ́n yan ipa tí wọ́n ní. Tó bá pé áńgẹ́lì ò ní ẹ̀tọ́ tàbí tí ò ní agbára jàre láti yàn nǹkan tó bá fẹ́ gẹ́gẹ́ bí ènìyàn ṣe lè yàn, sẹ́yìn pé nǹkan tó pèèyàn ní ènìyàn nìyẹn ni pé a lè yan nǹkan tí ó bá wà lọ́kàn wa, ìyẹn ni pé a lè yan ọ̀nà tiwa. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ làwọn áńgẹ́lì náà ṣe rí. Ibi tí àwọn áńgẹ́lì fi fẹ́ farajọ èèyàn nìyẹn wípé àwọn náà lè yàn nǹkan tí wọ́n ó yàn. Ó lè tako ìfẹ́ Ọlọ́run o, ó lè má bá ìfẹ́ Ọlọ́run mu o, ó lè bá ìfẹ́ Ọlọ́run mu o. Nítorí pé nípa bẹ́ẹ̀ ni àwọn áńgẹ́lì kan ni wọ́n fi di ẹ̀mí búburú lénìí, nítorí pé wọ́n lè yàn. Nítorí náà áńgẹ́lì lè yàn. Tá a bá tiẹ̀ wo nǹkan tí Ọlọ́run gan sọ Nípa áńgẹ́lì tó sọ fún Mósè, ìyẹn fi hàn wá. Ẹ já wo ìwé Ẹ́kísódù, ẹ já wo ìwé Ẹ́kísódù. Ó sọ nǹkan kan nípa áńgẹ́lì tí òun fẹ́ kó máa tẹ̀lé, tóun fẹ́ kó ó máa mú wọn tẹ̀síwájú nínú ìrìn àjò wọn ní inú aginjù. Ẹ́kísódù orí 23, orí 23. Ẹ já wo Ẹ́kísódù orí 23, ká wá kà láti ẹsẹ̀ 20. Ó sọ wípé ó ní, kíyèsí, èmi rán áńgẹ́lì kan síwájú rẹ láti pa ọ́ mọ́ lé ọ̀nà àti láti mú ọ dé ibi tí mo ti pèsè sílẹ̀. Kíyèsí ara lé ọ̀dọ̀ rẹ̀, kí o sì gba ohùn rẹ̀ gbọ́. Má ṣe bí i nínú, nítorí tí kì yóò dárí ìrékọjá yín jì yín, nítorí tí orúkọ mi ń bẹ lé ara rẹ̀. Ṣẹ́ni báyìí, ó sọ fún wa wípé ó ní pé áńgẹ́lì tí mo fẹ́ rán yìí láti máa mú ọ tẹ̀síwájú nínú ìrìn àjò yìí, kì í gbọ́, kì í gbà, má mú bínú o, kò ní dáríjì ọ́ o. Nítorí náà, a jẹ́ pé áńgẹ́lì lè yàn láti dáríjì nìyẹn nínú ọ̀rọ̀ Ọlọ́run láti mọ̀. Nítorí náà, àwọn náà ní agbára láti yan nǹkan tán bá fẹ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé àwọn ẹ̀dá mìíràn náà wà, wọ́n tún wà tí Ọlọ́run dá tó jẹ́ pé kò ń ṣe áńgẹ́lì. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa àwọn ẹ̀dá yẹn, nítorí pé àwọn èèyàn máa ń sọ ní tá a bá wo, tí a bá ń ronú nípa ìwàláàyè Ọlọ́run, a rò pé, tàbí tá a bá ń ronú nípa ọ̀run, a rò pé áńgẹ́lì, áńgẹ́lì, áńgẹ́lì ló wà ní gbogbo ibi gbogbo tí a lè ronú nípa rẹ̀. Ṣùgbọ́n rárá, àwọn ẹ̀dá mìíràn wà tó jẹ́ pé wọ́n ń ṣáńgẹ́lì tí a dárúkọ wọn náà nínú Bíbélì, tó jẹ́ pé Bíbélì ò sọ lọ́pọ̀lọpọ̀ nípa wọn gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ nípa àwọn áńgẹ́lì. Nítorí náà, a ní ohun púpọ̀ láti sọ nípa wọn, ṣùgbọ́n a lè tọ́ka sí ibi tí Bíbélì ti mẹ́nu bà wọ́n, torí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ àti rí àwọn tí wọ́n ṣe ẹ̀kọ́ báyìí tí wọ́n sọ pé àwọn yẹn wípé ipò báyìí ni wọ́n wà nínú ìlànà Ọlọ́run, àwọn báyìí ni sẹ́rí gbogbo yẹn wọ́n kàn mú jáde látòrí ni. Tí Bíbélì ò bá ti sọ nǹkan fún wa, kò sí nǹkan tá a sọ nípa ẹ̀. Tọ́lọ́run bá fẹ́ ká mọ̀, yóò fún àwọn tó kọ Bíbélì ní ìṣípayá láti kọ sílẹ̀. Nítorí náà, tó yẹ pé nǹkan tó kàn wá ni a rí nínú Bíbélì, tá a bá ti nínú Bíbélì, kò kàn wá nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó kàn wá bẹ́ẹ̀ ni pé lákàn ti mọ̀, torí díẹ̀ nìyẹn tá pé a kàn fi mẹ́nu bà wọ́n. Nítorí náà, ẹ jẹ́ á wo ibi tá a ti mẹ́nu bà irú àwọn bẹ́ẹ̀. Ẹ jẹ́ á wo inú ìwé Genesis, ìwé Genesis orí 3, Genesis orí 3. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 24 yẹn ní ẹsẹ̀ 24. Genesis orí 3 ẹsẹ̀ Genesis orí 3 ẹsẹ̀ 24, ẹsẹ̀ 24. Ó ní pé bẹ́ẹ̀ li ó lé ọkùnrin náà jáde, ó sì fi àwọn kérúbù àti idà iná de ìhà ìlà oòrùn Édẹ́nì tí ń jù káàkiri láti máa ṣọ́ ọ̀nà igi ìyè. Àwọn wo ló fi síbẹ̀ o? Ó sọ wípé àwọn kérúbù, kò sọ pé áńgẹ́lì o, ó ní kérúbù. Kérúbù, ẹ̀dá kan náà ni wọ́n ń pè ní kérúbù, ẹ̀dá kan ni wọ́n. Nítorí náà, ṣé irú áńgẹ́lì kan ni wọ́n jẹ́, tàbí ṣé àwọn yẹn tiẹ̀ ju áńgẹ́lì lọ, tàbí àwọn yẹn kéré sí àwọn áńgẹ́lì? Bíbélì ò sọ ọ̀rọ̀ kan fún wa nípa wọn, ó kàn dárúkọ wọn ni wípé kérúbù. Nítorí náà, nǹkan tí Bíbélì bá ti, ibi tí Bíbélì bá ti mẹ́nu dúró náà láti mẹ́nu dúró, àní fi tiwa kún. Ó mẹ́nu bà wọ́n pé àwọn kan tí wọ́n jẹ́ ẹ̀dá tí wọ́n pé Ọlọ́run fi tọ́lọ́run fi sọ ọgbà yẹn, ó pè wọ́n ní kérúbù, ó pè wọ́n ní kérúbù. Ẹ jẹ́ ká lọ wo ìwé wòlíì Àìsáyà. Wòlíì Àìsáyà náà mẹ́nu bà àwọn ẹ̀dá mìíràn tó jẹ́ pé wọn ò ń ṣe áńgẹ́lì, wọn ò sì ń ṣe kérúbù. Ìwé wòlíì Àìsáyà, ìwé wòlíì Àìsáyà orí 6. Ẹ já wo wòlíì Àìsáyà orí 6 ẹsẹ̀ 6. Ó ní nígbà náà ní ọ̀kan nínú àwọn séráfù fò wá sọ́dọ̀ mi, ó ní ẹsẹ̀ iná lé ọwọ́ rẹ̀ tí ó fi ẹ̀mú mú láti orí pẹpẹ wá. A ó rí i pé ó sọ pé séráfù níbẹ̀ yẹn. Kí ló pè? Séráfù, séráfù. Nítorí náà, níbẹ̀ yẹn, a rí àwọn kan tí wọ́n ń pè ní kérúbù nínú ìwé Genesis orí 3, a rí àwọn tí wọ́n ń pè ní séráfù nínú ìwé wòlíì Àìsáyà orí 6. Àti áńgẹ́lì ni wọ́n? Bíbélì ò sọ fún wa. Ṣé wọ́n kéré sí áńgẹ́lì? Bíbélì ò sọ fún wa. Ṣé wọ́n ju áńgẹ́lì lọ?
Bíbélì ò sọ fún wa, ṣùgbọ́n nǹkan láti mọ̀ ni pé àwọn ẹ̀dá mìíràn tí a tún sọ nínú Bíbélì nìyẹn. Àwọn wo wá ní Bíbélì pè ní àwọn àgbààgbà 24? Ṣe pé àwọn kan náà tá a tún dárúkọ nìyẹn. Tá a bá wo inú ìwé Ìfihàn, oríṣiríṣi àwọn ẹ̀dá alààyè ni a tún dárúkọ níbẹ̀. Lára àwọn ẹ̀dá tí a tún dárúkọ ńbẹ̀, òun là ń pè ní àgbààgbà 24, 24. Àwọn wo ni àwọn àgbààgbà 24 yìí? Ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ nípa wọn. Nítorí pé Bíbélì sọ díẹ̀ nípa wọn. Àwọn nǹkan kan sì wà tó jẹ́ wípé àwọn ìbéèrè díẹ̀ wà tó yẹ pé a lè dáhùn nípa àwọn àgbààgbà 24 yìí. Torí ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé wọ́n ó kọrin, wọ́n á sọ pé àgbààgbà 24 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn wo làwọn àgbààgbà 24 yìí? Sáńgẹ́lì ni wọ́n àbí ta ni wọ́n? Ṣé irú àbí èèyàn tiẹ̀ ni wọ́n? Ẹ jẹ́ á wò, torí pé nǹkan kan wà tí àwọn àgbààgbà 24 yẹn tí wọ́n sọ tó fi hàn irú ẹni tí wọ́n jẹ́ tàbí irú ẹ̀dá tí wọ́n jẹ́. Ẹ jẹ́ á lọ wo ìwé Ìfihàn orí 5. Ẹ jẹ́ á wo nǹkan táwọn gangan sọ. Ìwé Ìfihàn orí 5. Ìyẹn nínú ọ̀rọ̀ wọn, nínú nǹkan tí wọ́n sọ, ó fi hàn nípa irú ẹ̀dá tí wọ́n jẹ́. A ó kà láti ẹsẹ̀ 8. Ó nígbà tí ó sì gba ìwé náà, àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà àti àwọn àgbà 24 náà wólẹ̀ níwájú ọ̀dọ́ àgùntàn náà. Olúkúlùkù wọn ní dùrù àti ago wúrà tí ó kún fún tùràrí, tí í ṣe àdúrà àwọn ènìyàn mímọ́. A ó rí i pé ńbẹ̀ yẹn, nǹkan tá a lè rí ńbẹ̀ ò ní wípé ó sọ nípa tùràrí. Ó wá sọ pé tùràrí yẹn, ó sọ̀túmọ̀ rẹ̀. Nítorí náà tùràrí yẹn bí òwe ni, kò sọ pé ká máa lo tùràrí. Bí òwe ni. Ó sọ wípé tùràrí yẹn ni kí ni o? Àdúrà àwọn ènìyàn mímọ́. Nítorí náà kò ń ṣe tùràrí ló ń sọ. Kí ni nǹkan tó ń sọ? Àdúrà ni nǹkan tó ń sọ. Àbí? Ẹ jẹ́ á tẹ̀síwájú. Mo kàn àyàbá níbẹ̀ yẹn o, torí pé kò ń ṣe ibi tí mò ń lọ gangan nìyẹn. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 9. Ó ní pé, ó ní wọ́n sì ń kọ orin, ẹsẹ̀ 9 nìyẹn, wọ́n sì ń kọ orin tuntun kan wípé ìwọ lé ó yẹ láti gba ìwé náà àti láti ṣí èdìdì rẹ̀, nítorí tí a ti pa ọ́, ìwọ sì fi ẹ̀jẹ̀ rẹ ṣe ìràpadà ènìyàn sí Ọlọ́run láti inú ẹ̀yà gbogbo àti èdè gbogbo àti inú ènìyàn gbogbo àti orílẹ̀-èdè gbogbo wá. Ṣé rí nínú Bíbélì èdè Yorùbá yìí, nǹkan kan wà tó jẹ́ pé wọ́n ti yí padà. Ó ṣe ni láàánú. Mi ò kì í sábà sọ̀rọ̀ báyìí lórí ọ̀rọ̀ Bíbélì èdè Yorùbá torí pé mo rí wípé akitiyan àwọn ènìyàn tí wọ́n ṣe àyàn ògbìfọ̀ Bíbélì láti inú èdè Gẹ̀ẹ́sì láti sí inú èdè Yorùbá kò ń ṣe nǹkan tó rọrùn rárá. Àwa náà mọ̀ bí Bíbélì ṣe tóbi tó. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ni wọ́n lò láti ṣe àyàn ògbìfọ̀. Iṣẹ́ ńlá gidi ni wọ́n ṣe. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń ṣe àwọn iṣẹ́ yẹn, ìgbà míì wà tó jẹ́ pé wọ́n lè fi àìmọ̀kan tàbí àìlóye yí àwọn nǹkan kan padà, tó sì jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Irú ẹsẹ̀ yìí ó jẹ́ ọ̀kan nínú irú nǹkan bẹ́ẹ̀. Ó sì ní láàánú pórí bẹ́ẹ̀. Torí pé Bíbélì wo ni wọ́n lò láti ṣe àyàn ògbìfọ̀ sí èdè Yorùbá? Bíbélì èdè Gẹ̀ẹ́sì. Nítorí náà, tá bá wo nǹkan tó wà nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì, ṣé nǹkan tó wà ńbẹ̀ nìyẹn? Rárá, nǹkan kan wà ńbẹ̀ tí wọ́n yí padà. Ẹ wo nǹkan, ẹ jẹ́ á kọ́kọ́ wo nǹkan tí wọ́n sọ nínú Bíbélì èdè Yorùbá. Wọ́n ní pé, màá ka abala kan nínú ẹsẹ̀ 9 yẹn. Ó ní pé ìwọ sì ti fi ẹ̀jẹ̀ rẹ ṣe ìràpadà ènìyàn sí Ọlọ́run láti inú ẹ̀yà gbogbo. Kì í ṣe nǹkan tó wà ńbẹ̀ nìyẹn. Kò ń ṣe ìràpadà ènìyàn ló sọ. Nítorí pé àwọn tó ń sọ̀rọ̀ yẹn, àwọn wo nìyẹn? Àwọn àgbà 24 yẹn ló ń sọ̀rọ̀. Wọn ò sọ wípé ìwọ fi ẹ̀jẹ̀ rẹ ṣe ìràpadà ènìyàn. Ẹ jẹ́ á wo nǹkan tó wà ní èdè Gẹ̀ẹ́sì, pàápàá jùlọ King James Version bí wọ́n ṣe kọ. Ẹ jẹ́ á lọ sí, nítorí náà ẹ gbà mí láàyè láti ka eléyìí ní èdè Gẹ̀ẹ́sì. Ó ní, "And they sung a new song, saying, Thou art worthy to take the book and to open the seals thereof. For thou wast slain and hast redeemed us." You have redeemed what? You have redeemed us. Àwọn àgbààgbà 24 náà ń kọrin yẹn, ni wọ́n ń sọ̀rọ̀ yẹn. Wọ́n ní pé ìwọ ti gbà wá là, ìwọ ti rà wá padà. Wọ́n sọ pé ìwọ ra ènìyàn padà. Wọ́n ní ìwọ rà wá padà.
Wọ́n ń sọ̀rọ̀ nípa ara wọn. Wọn ò sọ̀rọ̀ nípa, nítorí pé àwọn tí wọ́n ṣe àyàn ògbufọ̀ ẹ̀ sí Yorùbá, wọn ò gbàgbọ́ wípé àwọn àgbààgbà 24 yẹn pé èèyàn ni wọ́n. Ìdí ẹ̀ nìyẹn tí wọ́n sọ pé ìwọ ní pé orin tí wọ́n kọ ní pé ìwọ ti ra ènìyàn padà, wọn ò sọ bẹ́ẹ̀. Nínú èdè, nínú Bíbélì, nǹkan tó wà ń bẹ̀ ni pé ìwọ ti rà wá padà. Nítorí náà àwọn àgbààgbà 24 yẹn ènìyàn ni wọ́n. Ibi tí mò ń lọ nìyẹn, ènìyàn ni wọ́n jẹ́. Nítorí pé ènìyàn ló lè sọ nípa iṣẹ́ ìràpadà tí Jésù ṣe tí ó sọ wípé ìwọ rà mí padà. Nítorí pé nígbà tí Jésù kú, ènìyàn nìkan ni Jésù kú fún, kò kú fún àwọn áńgẹ́lì. Èèyàn ni Jésù kú fún. Nítorí náà ẹnikẹ́ni tá a bá rí nínú Bíbélì, bóyá ní ayé ni o tàbí ní ọ̀run, tó lè sọ, tó lè kọrin tàbí tí ó sọ̀rọ̀, tí ó sọ wípé nípa ẹ̀jẹ̀ rẹ̀ ìwọ rà mí padà, ènìyàn lẹ́ni yẹn gbọ́dọ̀ jẹ́. Nítorí náà àwọn àgbààgbà 24 yìí èèyàn ni wọ́n o. Níbẹ̀ ẹ rí i pé àwọn nǹkan míì tí wọ́n ṣe ó fi hàn ní wọ́n sọ wípé láti inú ẹ̀yà gbogbo. Nítorí náà kì í ṣe inú ẹ̀yà kan péré ní ti wá, láti inú èdè gbogbo, láti inú ènìyàn gbogbo, láti inú orílẹ̀-èdè gbogbo. Nítorí náà àwọn tí wọ́n wà ní ipò kan pàtó tó jẹ́ pé Ọlọ́run ló mọ̀ nípa ẹ̀, ó ní àwọn tá a pè ní àgbà 24 yẹn. Wọ́n ń ṣàǹgẹ́lì o, ènìyàn ni wọ́n jẹ́. Nítorí pé ikú Jésù kò ń ṣe fún àwọn áńgẹ́lì, fún ènìyàn ni. A sọ wípé àwọn áńgẹ́lì lè farahàn bí ènìyàn gbà mí, mo ti sọ̀rọ̀ nípa yẹn. Wọ́n lè farahàn bí èèyàn tó jẹ́ pé tá a bá ka nǹkan tí wọ́n ń sọ níbẹ̀ dáadáa, a ní mọ̀ pé áńgẹ́lì ni wọ́n ń sọ. Tá a bá ka ìwé Genesis orí 21, orí 19, orí 19 ẹsẹ̀ 1, a ó rí yẹn bẹ́ẹ̀. A sọ wípé ìgbà mìíràn wà tó jẹ́ pé àwọn áńgẹ́lì lè sọ̀rọ̀, wọ́n lè sọ ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ wípé a ó rò wípé Ọlọ́run gangan ló ń sọ̀rọ̀ ni. Tá a bá ka inú Bíbélì dáadáa, a ó rí àpẹẹrẹ irú ẹ̀ tó jẹ́ wípé àwọn áńgẹ́lì ló sọ̀rọ̀, ṣùgbọ́n ìgbà tá a bá ṣàyẹ̀wò ẹ̀ dáadáa látò mọ̀ wípé àwọn áńgẹ́lì ló ń sọ̀rọ̀, tó jẹ́ pé kò ń ṣe Ọlọ́run ló ń sọ̀rọ̀. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 7 ẹsẹ̀ 53 nínú wàásù Stefanu, mo ti mẹ́nu bà yẹn tẹ́lẹ̀. Ṣùgbọ́n tá a bá wò ó sọ fún wa wípé ẹni tó bá Mósè sọ̀rọ̀, ẹni tó fún wọn lófin, wípé kò ń sọ Ọlọ́run o, wípé áńgẹ́lì ni. Ṣùgbọ́n tá a bá wo inú àwọn àkọsílẹ̀ Mósè, a lè má tètè mọ̀ pé áńgẹ́lì ni ó fún Mósè lófin. Ṣùgbọ́n nínú ìwàásù Stefanu, ó sọ fún wa pé áńgẹ́lì ni. Kò sí ìsọ̀n nìkan, Paul náà sọ bẹ́ẹ̀. Tí a bá wo ìwé Galatia orí 3 ẹsẹ̀ 19 yẹn ní ẹsẹ̀ 19, ẹ já lọ kà yẹn. Ìwé Galatia orí 3, ẹ já lọ kà Galatia orí 3 ẹsẹ̀ 19 yẹn ní ẹsẹ̀ 19. Ó ní pé ǹjẹ́ kí a lè òfin a fi kún un nítorí ìrékọjá, títí irú ọmọ tí a fi ṣe ìlérí fún yóò fi dé. A sì ti pàṣẹ àwọn áńgẹ́lì ṣe ìlànà rẹ̀ lọ́wọ́ alárinà kan wá. Ó ń sọ nípa òfin. Òfin ta ni? Òfin Mósè. Ó wá sọ wípé a ti pàṣẹ àwọn áńgẹ́lì, a ṣe kí ni o? A ti pàṣẹ àwọn áńgẹ́lì fún wọn. A ti pàṣẹ ní lọ́wọ́ alárinà. Alárinà tó ń sọ́nbẹ̀ yẹn ni Mósè, wípé òun Mósè ló jẹ́ bí alárinà láàrin àwọn Ísírẹ́lì àti áńgẹ́lì yẹn. Nítorí náà ta gbogbo àwọn nǹkan tí a lè rí nínú àwọn àkọsílẹ̀ Mósè nípa pé Mósè sọ pé Ọlọ́run sọ báyìí, Ọlọ́run farahàn mí, Ọlọ́run ṣe báyìí, Ọlọ́run ṣe tàn, áńgẹ́lì ni Mósè ń tọ́ka sí. Ṣùgbọ́n ó lè má sọ pé áńgẹ́lì ni. Ṣùgbọ́n ìgbà míì wà tó pé àwọn áńgẹ́lì tí wọ́n bá sọ̀rọ̀, wọ́n á sọ, Bíbélì á lè sọ pé Ọlọ́run sọ pé, ṣùgbọ́n áńgẹ́lì nìyẹn tó sọ̀rọ̀. Ẹ já wo àpẹẹrẹ yẹn náà nínú ìwé Ẹ́kísódù. Ẹ já wo ìwé Ẹ́kísódù, ìwé Ẹ́kísódù orí 3, orí 3 láti ẹsẹ̀ 2. Ó ní pé áńgẹ́lì Olúwa sì farahàn nínú ọ̀wọ́ iná láti inú àárín ìgbẹ́. Òun sì wò ó, sì kíyèsí, iná ń jó, ìgbẹ́ kò sì run. A ó rí pé ta ló farahàn? Áńgẹ́lì. Áńgẹ́lì Ọlọ́run ló farahàn. Ṣùgbọ́n tá a bá wo ẹsẹ̀ 4, ó ní nígbà tí Olúwa rí i pé ó yí padà sí apá kan láti wò ó, Ọlọ́run kọ ọ sí i láti inú iná ìgbẹ́ wá. Ó sì wí pé, Mósè, Mósè. Òun sì dáhùn pé, èmi nìyí. A ó rí i pé ní ẹsẹ̀ 2, ó ti kọ́kọ́ sọ pé ta ló farahàn o? Áńgẹ́lì. Ní ẹsẹ̀ 4, ó wá sọ pé ó ní ọpẹ́ Ọlọ́run sì pè láti inú iná. Nítorí náà a wò pé àṣé bó sọ fún wa pé áńgẹ́lì ní, kí ló tó wá sọ fún wa pé Ọlọ́run?
Nítorí náà ó máa ń gbé fúnra wọn nígbà míì. Bá a sì gbọ́dọ̀, ara nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ nípa àkọsílẹ̀ Mósè nìyẹn. Tá a bá fẹ́ kí àkọsílẹ̀ Mósè ò yé wa, a gbọ́dọ̀ mọ̀ yẹn pé ó ní béèyàn kọ̀ọ̀kan ṣe máa ń ṣàlàyé nǹkan, bí Mósè ṣe máa ń ṣàlàyé nǹkan tiẹ̀ nìyẹn. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé àwọn áńgẹ́lì wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé yìí o. Bẹ́ẹ̀ ni, àwọn áńgẹ́lì lóòótọ́ wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé yìí. Wọ́n lè má bá wa gbé pẹ̀lú ti ara, tá a lè má máa fojú rí wọn, ṣùgbọ́n wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Jésù jẹ́ ká mọ̀ yẹn nínú ẹ̀kọ́ rẹ̀. Ẹ já lọ wo ìwé Lúùkù, ìwé Lúùkù, Lúùkù orí 15 yẹn ní orí 15. Ẹ já wo Lúùkù orí 15, ẹ já wo ẹsẹ̀ 10. Lúùkù orí 15 ẹsẹ̀ 10. Ó ní pé mo wí fún yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lé ayọ̀ ń bẹ níwájú àwọn áńgẹ́lì lọ́run lórí ẹlẹ́ṣẹ̀ kan tí ó ronúpìwàdà. Ibo lẹ́lẹ́ṣẹ̀ tí ó ronúpìwàdà láyé yìí? Níbo ni ayọ̀ tí ń bẹ? Lọ́dọ̀ àwọn áńgẹ́lì. Nítorí náà àwọn áńgẹ́lì mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láyé yìí. Bẹ́ẹ̀ ni kò ń ṣe pé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láyé yìí nìkan, wọ́n yí onígbàgbọ́ ká. Ṣẹ̀yìn pé nígbà tá a ka inú ìwé àwọn ọba kejì yẹn, àwọn ọba kejì orí 6, nígbà tí Elisha tó sọ pé kí Ọlọ́run ó ṣí ọmọkùnrin yẹn lójú, ó rí i pé àwọn áńgẹ́lì wọ́n wà pẹ̀lú wọn, yẹn ni pé kẹ̀kẹ́ iná wípé ó wà pẹ̀lú àwọn. Nítorí náà a lè má fojú rí wọn, ṣùgbọ́n wọ́n yí onígbàgbọ́ ká. Nǹkan tí Bíbélì jẹ́ ká mọ̀ nìyẹn. Tá bá wo inú ìwé Hébérù náà, ẹ já wo ìwé Hébérù, ìwé Hébérù orí Hébérù orí 12. Ẹ já lọ sí Hébérù orí 12 ẹsẹ̀ 22, ẹsẹ̀ 22. Ó ní pé ṣùgbọ́n ẹ̀yin wá sí òkè Síónì àti sí ìlú Ọlọ́run alààyè, sí Jerúsálẹ́mù ọ̀run àti ẹgbẹ́ àwọn áńgẹ́lì àìníye. Nítorí náà níbi tí a wà nípa ti ẹ̀mí, a lè wà níbìkan nípa ti ara, a lè wà ní Jẹ̀bú nípa ti ara, a lè wà ní Iléṣà nípa ti ara, a lè wà ní Abẹ́òkúta nípa ti ara, a lè wà ní Ìkòròdú nípa ti ara, a lè wà lÓgbómọ̀ṣọ́ nípa ti ara. Ṣùgbọ́n nípa ti ẹ̀mí, níbo la wà nípa ti ẹ̀mí? Òkè Síónì. Kí ó ń ṣe Síónì tó wà ní orílẹ̀-èdè ní Ísírẹ́lì o, Síónì ti ẹ̀mí ní gbogbo wa wà. Ó ní pé àwa ti wá sí kíní o, a ti wá sí òkè Síónì. Ó pe ibẹ̀ ní ìlú Ọlọ́run, yẹn ni pé ní ìwà láàyè Ọlọ́run. Ó wá sọ pé nípa ti ẹ̀mí àwọn olówà pẹ̀lú wa. Ó ní pé ẹgbẹ́ àwọn áńgẹ́lì àìníye. Nítorí náà gẹ́gẹ́ bí ẹni tó ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, ẹni nǹkan tó yẹ ká mọ̀ lọ́kàn wa ó ní wípé àwọn tó wà pẹ̀lú wa pọ̀ ju àwọn tó wà ní ayé yìí lọ, wọ́n pọ̀ ju àwọn ọ̀tá wa lọ. Ó ní pé a wá sí ọ̀dọ̀ ẹgbẹ́ àwọn áńgẹ́lì àìníye, uncountable, àìníye. Ẹ já wo orin Dáfídì. Dáfídì náà sọ, nítorí pé Dáfídì wòlíì Dáfídì, ó sọ nípa eléyìí náà. Ẹ já wo orin Dáfídì orí 155, ẹ jẹ́ n sọ lédè Gẹ̀ẹ́sì, 125. Orin Dáfídì orí 125, orí 125, ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkejì. Ó ní pé bí òkè ńlá ti yí Jerúsálẹ́mù ká, bẹ́ẹ̀ ni Olúwa yí àwọn ènìyàn rẹ̀ ká láti ìsinsìnyí lọ àti títí láéláé. Ó ń sọ nípa ìwàláàyè àwọn áńgẹ́lì pẹ̀lú onígbàgbọ́. Nǹkan tí Dáfídì náà ń sọ nìyẹn. Tá bá wo ìwé Kọ́ríńtì, ìwé Kọ́ríńtì kìíní, ẹ já lọ sí Kọ́ríńtì kìíní. Paul náà mẹ́nu bà eléyìí fún àwọn ará Kọ́ríńtì. Tá bá wo Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 11, ìyẹn orí 11, ká wá wo ẹsẹ̀ 10. Ó ní pé nítorí èyí li ó fi yẹ fún obìnrin láti ní àmì àṣẹ lé orí rẹ̀ nítorí àwọn áńgẹ́lì. Ó ń sọ wípé àwọn áńgẹ́lì wà pẹ̀lú wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ó wá ń sọ irú ìhùwàsí tó yẹ àwọn ènìyàn, àwọn obìnrin pàápàá jùlọ, nítorí pé àwọn áńgẹ́lì wọ́n wà pẹ̀lú onígbàgbọ́.